Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí wa wípé a kú dédé àsìkò yìí. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ̀yin ènìyàn mi, mo tún fẹ́ kí ẹ jẹ́ ká tún jọ wo fídíò yìí, ká jọ gbé yẹ̀wò, ká tún jọ dá sí i. Tí ẹ bá wo bí ọjọ́ bíi méjì mẹ́ta báyìí, ẹ rí wípé awuyewuye tó lọ lórí ayélujára ni ìjà ọba Olúwo àti Ọọ̀ni of Ifẹ̀, àbí kí n sọ wípé ọ̀rọ̀ tí Olúwo sọ sí ọba Ọọ̀ni of Ifẹ̀, ó bí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá nínú. Ọ̀rọ̀ yìí wá dé ìlú Ìwó. Àwọn ọmọ ìlú Ìwó kan wá kóra wọn jọ. Lẹ́yìn tí wọ́n kóra wọn jọ, wọ́n ṣìpẹ̀ fún ọba Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n dẹ̀ pa ìtàn ìlú Ìwó nínú fídíò yẹn. Lẹ́yìn tí wọ́n pa ìtàn ìlú Ìwó tán, Mufti Ìwó ló bá gba ọ̀rọ̀ yìí, ló gbà kárí. Tí ẹ bá wo orí péèjì mi, orí YouTube channel wa yìí lánàá, ẹ rí i pé a upload lára àwọn ọ̀rọ̀ kòbákùgbé tí arákùnrin yìí sọ. Kékeré wa leléyìí tẹ́ ẹ rí lánàá, eléyìí tí mo wá mú fún wa fún yín yìí, gẹ́dẹ́gbẹ́ gbiná gidi gan ni o. Arákùnrin yìí kò jọ bíi pé ó máa òun náà, òun àti Olúwo jọ máa ń mu, tólúwo máa ń mu, òun náà máa ń mu. Máa fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ tún gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ. Kódà ó tún pa ìtàn, òun náà tún pàtàn tiẹ̀, ó pàtàn tiẹ̀. Ṣe mọ̀ pé àwọn ọmọọba Ìwó ni wọ́n pàtàn Ìwó? Òun náà tún jáde, ó jẹ́ kó yé wọn pé ìtàn tí wọ́n pa yẹn, àpò ara wọn ló pa sí, òun wá ṣẹ̀ wá pa ìtàn tiẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á jọ gbọ́ bí Mufti Ìwó bó ṣe pa ìtàn.
Ọba 23 láti ní nílùú wo mẹ́wàá àkọ́kọ́ àwọn ọba ẹlẹ́bọ ni, kò sí mùsùlùmí láàrin wọn. Ṣùgbọ́n lórí ọba ṣé ìbírí òye náà pé Aláwùsá, ọba yẹn ló mú Islam wọ̀wọ́. Bí Islam bá ń bẹ́ ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àwọn apàtàkì sí máa ń pa ọ̀hàn tí ọba Aláwùsá yìí ìjẹ́ ìpè Aláwùsá náà ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wá láti Mali, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe ilẹ̀ Haúsá ló ti wá. Gbogbo ẹni tó bá wá láti Chad, Niger, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe Haúsá. Ní tí gbogbo Yorùbá máa ń pè lọ́nà wá bèèrè Haúsá. Àwọn àfáà tí a máa kọ́ ní kéwú tẹ́sí ń ṣe wá sí àwọn nìyẹn wá, Aláwùsá wá pè wá. Òun sì ní ọba ẹlẹ́ẹ̀kọkànlá tí ó jẹ láti gbà tí wọ́n ti ń jọba níwò. Òun ló fi ilé òòṣà lọ parẹ́ wá sọ di mọ́sálásí. Òun ló ṣe ọ̀nà ọba alákọ̀ọ́kọ́ ní ọba mẹ́ta tó ṣe revolution tó ní ìlú títìtì tá lè pè ní Islamic revolution. Ọba mẹ́ta ló dì báyìí, Olúwo ìrẹ̀lẹ̀ kẹta tí wọ́n pèlú báyìí. Látòrí ọba ẹlẹ́ẹ̀kọkànlá tó di nọ́mbà 23 tí Olúwo yìí, èyí tó jẹ́ ní 2016 àdí. Àwọn ọba tí ń jẹ́ mùsùlùmí ní ààfin kiri yóò tọ́ rárí wọ̀bẹ̀, wọ́n á sì mọ̀ pé kiri yóò ní, wọ́n á mọ̀ pé kiri yóò ní o. Àdíyàtù láyà àdìgá pé ó kọ rẹ̀ ló gbà wọlé wọn, ọmọ owó náà sápamọ́ kò dìkìlíà o. Kódà ìgbà tó sùtù débẹ̀, wọ́n dọ́gbọ́n wá gbé wá ní o fún mísàn ni o. Ìgbà tó tún débẹ̀ gan-an, kò lè ṣe kọ́mọ́ lọ jímọ̀ tí ayé ẹ̀ bá ti wà lẹ́ o. Òun gángan sì rí láwà ni wọ́n wé o. Ó ti dọba mẹ́ta lára yìí náà, ọba 23 tí ń wé láwà ní tí ń jọba mùsùlùmí. Àmọ́ àwọn ọba mẹ́ta péré níbẹ̀ nù wọn tó Ọlọ́run ó kí wọn lọ́tọ̀ tó àdójú àlèkìyàmọ̀. Àwọn agán kí wọn, àwọn náà sọ̀wọ́ di ìlú Ìwómọ̀lá ní ìlú àfà. Àkọ́kọ́ lè tó pa àwọn àfà wọlé, tọpa lé òsà rẹ̀, tó wá kọ́ mọ́sálásí tí mẹ́mẹ́ èyí ò 1600. Ọba kan wá jẹ láàrẹ̀ sí ọba kan, Ògún Mákindé àǹdẹ, òun tí ò láṣàn tájọba tiẹ̀ lọ ni. Èyí ò ní 1641 títí di bí 1666. Gbàtó di 1666, Ọlọ́run mú jáde dùn wíwà òun ọbẹ̀ tọ́gọ́rùn ọdún tó lò lórí oyè. Òun náà ni ọba Muhammadu Lámúyẹ ìjọba. Òun ló ní òun ọba olóró ṣe, wọn ọba ìmùlẹ̀ ṣe, wọn ọba olóògbòní ṣe, wọn ọbẹ̀ lẹ́bọ̀ sí, àfi yìí àfi Ọlọ́run ni.
Ó kéwú, ọmọ ẹ̀ kéwú, ọ̀pọ̀ àwọn àfáàlẹ́ ibẹ̀ ní sísè àjẹ́ndà ti dé. Sísè àjẹ́ndà Ọlọ́run ọba tí ọba ti support ẹ̀ ẹgbọ́ dáadáa, kò sí dáìsì. Ìjọ tí ẹnìkan bá tíra inú yín tó bá ta sí mi, yọ ya wèrè. Tàbí kó sí kìkẹ́ má gbóhùn ẹ̀ mọ́, kó má gbọ́rù ẹ̀ mọ́, ó lè ló 20 years láyé, àwọn ò ní sọ̀rọ̀. Ọmọ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò ní gbọ́rọ̀ tó ń sọ. Wọ́n ta sáwà òtọ́lẹ̀ máa sóògùn o. Àmọ́ tó bá sí, àwọn kan ti sí tó ti bá lọ, ó kò sí ẹ̀ka tí ó sì àwà, bá sì bá lọ rí. Nǹkan ò sí àfá wa ṣe kàbáké. Òun ló ìṣàdúrà fún wa tá a fi wó. Tó fi kú báyìí, ó kú dàbí òkú dáa. Dókítà gan ó wò pé èyí ò kú, ń wò tó tẹ̀sí ẹ̀rọ tó ti bàbá ti lọ. Wọ́n ẹ̀sẹ̀ ń kọ̀ fáwọn pé èyí sì kú báyìí. Wọ́n á sùn ní ẹnìkankan gbọ̀jẹ́ sí la ilaha illallah àti bàbá ti lọ. Gbogbo òkúta ṣàṣíá àtòkù aláàfáà àtòkù oní ẹlẹ́bọ̀ gbogbo àpapọ̀ mọ́ra wọn, òun á dà láti bẹ̀rẹ̀ gbogbo bàbá. Bó ṣe lọ bàbá ló ṣe lọ. Ògbò kánú yín lóògùn yóò lé sẹ́. Ẹ̀ka para yín dànù ni. Bẹ́ẹ̀ náà lolúwo tí mẹ́mẹ́ ẹ̀ka para yín dànù kò sí ẹ̀ka tó ṣe. Wọ́n lẹ́ ẹlẹ́yọ̀ wà bí dà. Àti olówó yín àti bọ́ọ̀gì inú yín tí ń kówó fún ẹ̀yin tẹ̀ ń jáde. Àti ọba tẹ́ lọ rìbá, àtọ́gbẹ́ olówó tẹ́ lọ rìbá bí gbogbo yín lẹ́yọ̀ tẹ́. Orí bíbá tí mo ti ń sọ ìdíṣẹ́ bá rí, mo lè sọ fún pẹ́sidẹ̀ntì kan pé ó lọ. Ó sì lọ. Mo sọ fún gómìnà tí ó lọ náà, àti gómìnà tí ó dé ibi tá a ti wíire, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Mo tún wá sọ báyìí náà lónìí pé ẹ tẹ̀ ìwó kí gbogbo ẹ ti ń bẹ ẹgbẹ́ dáadáa, àwọn ò sọpọ́ọ̀tì àwọn rádaràdá o. Wọ́n máa kó wọn jáde tẹ́ ìbá ṣẹ́tù kíákíá kẹ́ tọrọ àforíjì kẹ́ lọ sórí social media, kẹ́ ẹlẹ́ ìbòlúwò wí o, kẹ́ ẹlẹ́ sọpọ́ọ̀tì olúwo, kẹ́ ẹlẹ́ sọ pé ẹ̀ta sí Islam o. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ á kàn yín lábùkù tí ó pọ̀. Àwọn ìṣẹ́ ẹni tẹ́lẹ̀ náà lóògùn á nà yín ní. Àìsàn ẹni tẹ́wà pàdé lójú ọ̀nà ìjà ló lẹ́jà. A recognize gbogbo mọ́gàjí tó ń ṣètò olúwo. A recognize èyí mọ́gàjí tí ó bá ṣètò olúwo. Títí ọ̀sẹ̀ méjì sí ìsìn, ẹ máa gbọ́ mọ́gàjí mi ní gbogbo agboolé. Tá a bá ti rí mọ́gàjí tó bá lóhùn tako olúwo, wọ́n yan mọ́gàjí mi, èmi tí mo sọ bẹ́ẹ̀ fún èrè. A sì register rẹ̀. Ẹgbẹ́ mi, nǹkan ló ní right láti belong sí ẹgbẹ́ tó bá wù. Ẹ̀yẹ́ máa belong sí ẹgbẹ́ àtakò olúwo. Ẹ máa lọ sílé Ifẹ̀. Ṣé gbọ́? Àwọn máa belong sí àsọpọ̀tì olúwo, àsọpọ̀tì Islam. Six agenda ń bẹ fáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta nígbà tá a study wọn, six agenda. Number one, òun náà ni pé ọba kó máa jọba mùsùlùmí tí kò ní síkíní, tí kò ní support ẹbọ. Ìyẹn ni Aláwùsá fi jó lórí rẹ̀. Ilé òòṣà lọ parẹ́ ló wá gbé mọ́sálásí lé lórí, ló fi wọnú six agenda. Ẹ̀gbọ́n mi, tí tọ́ka sí gbogbo àtàwà bá ti rí ọba tó jẹ tó lóun ò sọ̀sà, á support ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́pàá fẹ́ gbé ládébí tolúwo, ó tún wá pè pè pé ẹ mọ́ sọ̀sà mọ́, kọ́ wá dojúkọ lẹ Yorùbá. Àwọn tó lọ méjì yòókù tó lọ, ìwọ gẹ́gẹ́ lọ́ dojúkọ. Àmọ́ èyí Dr. Abdulrasheed gbogbo lẹ Yorùbá ló dojúkọ. Aká ní fake wa ni wo bàbá àmọ́ kírun tí olóòtú ní kéèké ni ìmọ̀ pé má kírun. Wọ́n lé ní ó mú kó tún mú kókè nítorí ó mú. Ṣé òkèrùn kan ní Ọlọ́run pè ní síríkù? Ọ̀pọ̀ kìí ṣe mi wọn ò kírun ní owó pè ní síríkù. Ọ̀tá tí Ọlọ́run mú lọ́tà tó burú jù, ẹ̀ṣẹ̀ tó yẹ jù, òun nìkan náà lọ́lọ́run sì lè dárí jiyàn, kò lè dárí jiyàn láíláí. Ó ní kò sẹ̀sẹ̀ torí ọ̀dá òun lè dárí jiyàn tó bá tọrọ àforíjì. Àmọ́ tó bá tọrọ àforíjì lórí ẹbọ, kà dárí jiyàn. Tó pa bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹlẹ́fẹ́ sọ̀bọ̀ náà yóò lè dárí jiyàn. Àbíkẹ́ kó ń bẹ̀ bọ̀. Mọ́ ma gbàtẹ́ lọ, mo mọ owó tẹ́ ẹ gbà. Wọ́n tó wá fún yín lọ́kàbalẹ̀ pé ẹ yọ olúwo níbí. Wọ́n bí ẹni kankan wọ́n á jẹ olúwo bẹ́ẹ̀. Ẹgbẹ́ dáadáa ẹni wọ́n sọ tó mo sọ yìí, wọ́n á bí ẹni kankan wọ́n á jẹ olúwo. Ẹ̀yin tẹ́ tó bọ̀rọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lè jẹ olúwo, ẹ lè jẹ olúwo. Bẹ́ẹ̀ sí ọ̀tá olúwo tó mẹ́bẹ̀ẹ́, ẹ wá gbó kọ̀rọ̀, ẹ tó wá fún wọn lówó pé ẹ má wọ̀rí, ẹ̀yin náà lọ sórí social media, a máa pín in lọ́wọ́. Ó sì kankan tẹ́ ṣe láti bí di everywhere. Tí gómìnà kan bá support yín, yóò kú òrí ọ̀gá. Òṣèlú tó bá support yín, wọ́n gbàgbé ẹ̀. Bọ́jọ́ sùn wọ́n gbàgbé ẹ̀, bọ́jọ́ lẹ́jẹ̀ àwọn gbàgbé ẹ̀. Ó sì rí mo sọ fún yín. Àyàfi ká pé Ọlọ́run kọ́ la gbọ́kànlé. Ẹ má rò pé nǹkan kan la gbọ́kànlé, Ọlọ́run ló dáa lójú bẹ́ẹ̀. Wàlẹ́ Ọlọ́run ló dáa lójú. Àwa sì ready láti dúró gbẹngbẹ. Táà jẹ́ rí táà ń sọ̀rọ̀ yìí, ẹ̀yàn pọ̀ dáadáa tó fún yín lépè, tó já pàṣẹ. Àwọn èdè já pàṣẹ fún yín, ṣùgbọ́n tábà rí yín tó bá nà yín pàṣẹ, à ní gbà yín lẹ̀. Láyé tàwọn kan, à ń bẹ àwọn èèyàn ní. Nígbà àwọn ọ̀rọ̀ jáde tán, àtọlọ́kadà àti gáràjì àti arúgbó àti tí òrògbó, gbogbo wọn tó rọ́ jáde. Àwọn ń bẹ̀ wọn ni pé ẹ má bínú, ẹ má lọ ilé wọn, ẹ má yọ dàrú, bẹ́ẹ̀ ṣe ṣe ti tó. À ń bẹ̀ wọn ni. Ẹ gbọ́dọ̀ yín jáde kí ẹ sọ pé èrè bẹ́ẹ̀ bá ní kábùkù.
Ẹ gbọ́dọ̀ gba wá ń bí yìí nígbà wọn fẹ́ mú ọba ní ìsìn, gómìnà lásán ní mú ọba Ifá gan-an ó ṣe travel ni. Àwọn afọbajẹ wọ́n bá ti pàṣẹ fún wa pé ibi tẹ́ dìbò sí rè, ibi tẹ́ gbọ́dọ̀ dìbò sínú ẹ sáfọbajẹ náà tó yẹn kò sí jíjẹ́ lọ́mọ ọba mọ́lọ́dọ̀ gómìnà. Wọ́n fẹ́ pọ́n yín lónìí tẹ́ tó wá rí ibi ayé wà ní ìsìn, tẹ́ bá lọ́mọ ọba ní gómìnà ni wọ́n lọ dá ẹgbẹ́ ọlọ́mọ ọba míì lẹ̀. Irú ẹ̀ náà ní táwa náà dálẹ̀ yìí, àá dálẹ̀ kẹ́ gbọ́. Yóò máa ṣe mọ̀nà bá sàpé yóò máa jẹ́ ẹgbẹ́ ọlọ́mọ bá tí àwọn olùgbé ní arúgbó tẹ́tẹ́ sí ṣe press conference ẹ̀rọ máa ṣe arúgbó yìí. Àwọn náà kọ arúgbó tí a tí ó fàáyì tí wọ́n fi náà sí àwọn ọmọ tí ó kọ́ mbẹ̀. Ẹ̀yẹ wa bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ wàláhì tá a sì fún yín nù, wọ́n gbàgbé pọ́lọ́mọ ọba ní ẹ máa takò ẹ̀tọ́ pé èmi tẹ́ rí ìgbà wọn sọ̀pọ̀tì ẹ̀. Ọlọ́run mo sọ̀pọ̀tì ni mo fi sọ̀pọ̀tì ẹ̀. Kí ló dé? Ó ní kúlí dáhùn máa lè kalẹ̀ múlẹ̀ tó ti lè múlẹ̀ kàmọ́ntàṣà. Ọlọ́run tó bá wò ó lò máa fi jọba. Tó bá ti wá fi hàn jọba báyìí, tó bá ti wá lọ́ọ̀fẹ́, Ọlọ́run sì ní fẹ́ wọn náà. Ẹ̀yin kọ́nà ìfọlúwo jẹ ọba ara ẹ̀dẹ̀lẹ̀ ìyá ẹni ó fi ibẹ̀ náà lórí síbẹ̀. Gómìnà tó dé bẹ̀, àwọn aládìbò fún wọn tó dájú. Wọ́n ti fi olúwo ìjọba tán, tó fi jọba tán, lójú tiẹ̀ tó tó là. Pé á ọlọ́mọ ṣiṣẹ́ o. Èmi tí mo lọ bá rí, ẹni mo gbé lọ́lọ́ ẹ̀yọ́ jọba. Tí ọba ṣe àníjẹ́ mi, ẹ̀tọ́ jẹ́ bí mi, ètò solúwo. Olúwo sì nípò karùn-ún. Àmọ́ lọ́nà mú wa mi ọwọ́ pé wọ́n ló jẹ́. Mo rò bẹ́ẹ̀ mọ bó ṣe débẹ̀, ní tí ò yé èèyàn, tí bá ń dí kíní báyẹn máa rẹ́rìn ní gbogbo ọkùnrin, ó sì ń ṣe mistake. Ìjọ tí olúwo wa bá mi pé wọ́n yí, wọ́n ní wọ́n lè yí. Ó ní wọ́n yí sẹ́. Ànílé wa kọ̀ọ̀kan lé wa. Ilé wa lẹ́yìn sì ti wá kọ̀ọ̀kan lé wa. Ilé ibi tó wá kẹ̀lé ní sọ́pọ̀tì. Wọ́n wá ní Ọlọ́run ó yí. Wọ́n ní wọ́n wá dákọ̀ Ọlọ́run yìí. Ọlọ́run ó yí, wọ́n lọ́lọ́run ó yí. Àwọn tó bá ti yí kò sí wàhálà. Wọ́n ní mọ̀ pé nǹkan kan tí ń bẹ báyìí kò jẹ mọ́ wa. Wọ́n lọ́lọ́run ó yí. Mo sì wá ń wọ̀, èmi àgbàgbà Ọlọ́run ó yí. Ẹ̀wọ̀n Ọlọ́run á yí kó kí bá ní wọ́n fẹ́ sí. Tó yí báyìí tí wọ́n tọ́ dá mi lójú. Ìjọ Friday lọ́lọ́run yìí, Ọlọ́run fi ọba jẹ lọ́jọ́ Saturday. Irú ọba àwọn èlèyìn. Ṣé èyí ìjọba Ọlọ́run? Ó yí nǹkan tá a rò, ó yí padà ní Friday. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo wọ́ lé, mo wọ́ gbogbo rẹ̀, gbogbo ẹ̀ ló yé mi. Mo ní ó ní iye afọbajẹ tí ń bẹ lọ́dọ̀ tèmi tí mo ń bá ṣe mítẹ̀. Pé ẹni báyìí lẹ́yìn ìjọba. Ẹni tí wọ́n ń bá mi fà kí ní tó bá dára dìbò yẹn ń nà mọ́lẹ̀. Lẹ́yìn bá ní máa òun ò ní ju mẹ́ta lọ. Tẹ̀kọ́ mo ti wọ́n ìdàrí. Àti tí ẹ̀ àti tèmi. Wọ́n kà kó gbogbo ẹ̀wọ́n kó bẹ́ẹ̀ nìkan ni. Bó ṣe débẹ̀ nù, torí pé Ọlọ́run fẹ́ lò fún ọ̀gá. Ṣé ẹ rí ọba 23 la nínú? Àtàkọ́kọ́ dé kẹwàá ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n aláwùsá kan bá dé, lọ́ba kó Islam wọ̀lúwò. Lọ́ba pa ibi tí wọ́n kó òòṣà sí, ọba parẹ́, ọba sọ di mọ́sálásí. Láti pè ní ọba alákọ̀ọ́kọ́ tó ṣe revolution. Revolution ni ó change bí kan ṣe ń bọ̀, bí kan ṣe ń lọ, ó change ẹ̀ in favour of Islam. Ọba kan là láàrin Ògùn Mákindé àǹdẹ, òun ò lásán. Nìkan bá tó dé, òun ni Muhammadu Lámúyẹ Àyìnlá. Òun bá dé tiẹ̀, òun wá gbóná ju alákọ̀ọ́kọ́ lọ. Òun ló ní bàbá àbọ̀ ṣe méjì olóyè ní ọláàfin láwà ní òun wí láwà ní. Ẹ máa mú láwà ní wá láti ilé wọn tó wé wá láti ilé wọn jókòó. Ó mú láwà ní wá láwà ní rè. Ọ wá ṣe kẹkẹ́ ní méjèèjì gbalẹ̀ yẹn lọ ìṣe lóòrùn. Tó ẹ̀wọ̀n sí mẹ́rin olóyè ìṣe náà nù kẹ́rin wá wí láwà ní láti fẹ́ ṣe mítìn lọ́dọ̀ olúwo. Òun ọ̀gbọ́n lè gbé tiẹ̀, òun bá máa wé láwà ní. Ìwọ láwà ní. Níjọ́ tá a bá fẹ́ kó àwọn ọmọ ọba tuntun jáde láwà ní láwùjọ láti fi praise àwọn kíni àwọn àgbà wa. Wọ́n ní tradition. Tradition wo ló tó dáa tó ní? Ọba mẹ́wàá ṣẹbọ, ọba 13 sí Islam. Tradition wo ló wá wọlé? Islamic tradition. Ìwó Islamic kíni tradition. Tó kí ṣe ẹlẹ́bọ tradition. Àbí ṣe pàtí òun èmi kíni òun èmi mẹ́wàá. Èkejì, kíni exist lónìí? Islam Mùsùlùmí ní òwò wọ 90%, more than 90%. Ẹ wo mọ́sálásí bó ṣe lọ, ẹ wo àwọn alálàáfáà bó ṣe lọ. Ọlọ́run wá fún alọ́ba tó kúkú síbi tí wọ́n ti mọ̀. Ó tún wá ń sọ pé tradition kan tá a ní ń bọ́ lọ́wọ́. Tradition tá a ní. Káwọn wá ń sí tradition tó lọ́mọ bínú sí. Wọ́n ń pàtàn rádaràda. Ilé Ifẹ̀ láti wá, àwọn wá láti Ilé Ifẹ̀ ńkọ́. Tábà wá láti Ilé Ifẹ̀ ńkọ́, sáàrin lọ́lé Ifẹ̀ náà. Bàbá wa Oòduà, ṣé Ilé Ifẹ̀ ni wọ́n bí sí? Ìwé ìrìn lọ Ilé Ifẹ̀ ni. Bó ṣe pè lórí wọn wa. Àárín lọ́bẹ̀ ní, aṣẹ̀rìnwá bí náà ni. Ẹ̀gbọ́n bí ibi kálukú bá bára rẹ̀ ní orí wọn.
Ìran ẹ máa gbọ́ ìtàn tó máa ń pa òun àwọn ẹlẹ́bọ tó bá fẹ́ ká máa wárí fún Ọ̀ọ̀ni òrìṣà. Àná máa ń pàtàn owó kálíbà lọ máa wárí fún òrìṣà. Ẹgbẹ́ fẹ́ kó jọba òrìṣà, ó bọ òrìṣà. Èyí tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀ nu gbogbo wọn tó bá ti bàbá àwọn ọ̀sọ́pá ọ̀pàtàn òsè pàtàn ọ̀kárí ẹ̀kúta. Àmọ́ báwa fi pàkúté ìtàn rẹ ó fi kó àlọ́ sọ́dọ̀ ẹlẹ́bọ ayé ha tàbí Nàìjíríà a kì í sọ̀rọ̀ bọ̀. Ìwọ tó ya dìde tó gbó lórí náà lọ. Tó gbajúmọ̀ jù tí wọ́n dúró ti Islam tí wọ́n gbógun tẹbọ. Ẹbọ ìgágágágágá yálà ó jẹ́ mùsùlùmí ó ṣe mùsùlùmí kọ́kọ́ gbọ́ dáadáa. Olórí burúkú ní ẹ̀dá náà tí kò bá kórìíra ìṣẹ̀bọ̀mọ́nà aláìnílá káyì ni kò ṣe jókòó tí o watch kí ìwọ tí làákàyè bá ń bẹ fún ọ tó lẹ́kọ̀ọ́ tó onímọ̀ tó mọ̀nà tó òpinnu tó sì sọnù ò lè jí ò lè jókòó tẹ́lẹ́bọ ẹlẹ́bọ lọ́gọ̀ jù. Sọ́mọ̀ tó mẹ́bọ́ òpó méjì adẹ́dà àbọ̀pọ̀ méjì ní kí ni bẹ́láyé yìí tí è ṣe Allah azza wa jalla lọ́sẹ̀dá ẹ̀? Òun ní bẹ̀káyé tó máa bẹ ẹni ọ̀sẹ̀ gbogbo wáyé kálẹ̀ òun náà ní Ádámà tá a lọ́dà tá ń kọ kádàrá rẹ̀, ta ló mú èrè lórí, ta ló ní ọmọ bí kọ́mọ rẹ̀ sí, ta ló ní àwọn ọmọ tó máa rí ọmọ wáyé. Bàbá fẹ́ sin èèyàn, tá a fẹ́ dúpẹ́, a fẹ́ dúpẹ́, a fẹ́ tẹ̀lé ẹlẹ́dàá wa sí èso Ọlọ́run ni. Ṣé kò tó wípé more than 120,000 ànábì ọlá àtòjísí Ọlọ́run Ọlọ́run rán wọn sí ẹ̀yìn ẹ̀dẹ́ ènìyàn láti gbẹ́gbẹ́ náà ti dá Ádámà tẹ́ lórí ànábì Muhammad, more than 120,000, báyìí 124,000 àwọn ànábì ẹbọ ẹ wọ́n sì pọ̀ tó. Ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ ni wọ́n máa ń pariwo. Ẹ má ṣẹbọ mọ́ Ọlọ́run. Kí ni ṣẹbọ mọ́ Ọlọ́run? Ọ̀nà méjì ni ṣẹbọ mọ́ Ọlọ́run. Ìṣẹ́jà kò dì náà Ọlọ́run, kó ní kìí sọ Ọlọ́run, kọ́ wá pé ẹlòmíì lọ́lọ́run. Ẹbọ ni. Ẹ̀gbọ́n mi, ọ̀nà méjì lẹ́bọ. Kó ní Ọlọ́run gangan táwọn ànábì Ọlọ́run sọ, tí Muhammad sọ, tí Jésù sọ, tí Mósè sọ, tí Ibrahim sọ, ànábì Musa, Ànábì Isa, gbogbo ànábì Ọlọ́run pátá tí ń sọ̀rọ̀ rẹ̀, ó ní nǹkan lọ́lọ́run, ẹlòmíì lọ́lọ́run. Irú tí fúnra wọn ṣe, irú tí Nàmúrúsù ṣe, irú táwọn ọba oríṣiríṣi ṣe, tẹ́lẹ̀mí náà tẹ̀ tó ń dárú ẹ̀wù lásìkò táwa yìí. Ẹbọ lè yí. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ní gbàgbọ́ náà ń bẹ, àmọ́ kó mú alágàta láàrin ìwọ àtọlọ́hun níbi nǹkan tó jẹ́ wípé direct lọ́yọ́kọ́ lọ bá Ọlọ́run. Tí àwọn kan tó jẹ́ direct láàrin ìwọ àtọlọ́hun, tó bá fẹ́ forí balẹ̀, tó bá fẹ́ bọ̀ ọ̀yàn, tó bá fẹ́ síyàn, ó fẹ́ sìn kankan direct, ta ló sìn? Ọlọ́run. Ó gbọ́dọ̀ ṣe ògùn lẹ́kàáyé kọ́ àrùn ó yọnu Ọlọ́run, ó rí bínú ẹni o. Ó gbọ́dọ̀ ṣe Ifá níbi sísìn, níbi sísìn ìsìn Ọlọ́run nìkan lónìí. Ẹni kápá gbọ́dọ̀ jẹ́ alágàtà láàrin Ọlọ́run àti wọ́n. Tó bá ti fi anything, òkúta ní ògùn lákàáyé ni, wọ́n lè èèyàn ni, bàbá rẹ ni, ìyá rẹ ni, ìwọ gẹ́gẹ́ ni, iná ni, ọ̀dà pọ̀ kẹ́kẹ́ pé tó bá ti sìn ọlọ́dà lè sìn òtítọ́ lórí burúkú ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀. Ìwá ṣe níbi ìsìn nìkan nìkan tí wọ́n láàrin àwọn àtọ́nà ìtọrọ nǹkan náà, ọ gbọ́dọ̀ pé ẹnìkan. Yáṣẹ́wù Jésù ògùnláka yóò, ọ gbọ́dọ̀ pé ẹnìkankan. Ọlọ́run àmà tọrọ kan lọ́dọ̀ rẹ̀, ó gbọ́dọ̀ rán wọn sọ́lọ́. Ìkànnù ó di méjì. Lára akẹ́kẹ́ bẹ́ẹ̀ láàrin wa àti Ọlọ́run ọba àlejò ọlá, òun náà làwọn ó kọ́ tó gbọ́dọ̀ fi yí Ọlọ́run, tó gbọ́dọ̀ fi ẹ̀sìn mùsùlùmí o. O ní àfọ̀ṣẹ, ọ̀nyẹsẹ́ wò, ọlọ báwọn ẹlẹ́bọ ẹjọ́ ń ṣe ìṣe mùsùlùmí. Ẹnikẹ́ni tó bá gbà rẹ̀ mùsùlùmí tó bá gbà pé ẹlẹ́bọ ọ̀gá àwọn ni kì í tó ṣe mùsùlùmí.
Lọ́dọ̀ àníbọ̀ Muhammad sọ wípé man qala lil kafiri ya sayyidi faqad kafara. Ẹnikẹ́ni tó bá sọ fún kèfèrí pé ọ̀gá mi, wọ́n náà sì di kèfèrí. Kèfèrí yóò sọ ọ̀gá rẹ̀, mùsùlùmí ọ̀gá rẹ̀. Irú ẹ̀yin kan tẹ́ lọ jáde nílùú wo ẹgbẹ́ ayé lọ́lọ́mọ ọba. Ẹni ọ̀ní lọ̀gá yín, àwa náà sọ fún yín lónìí. Ẹ ṣe ọlọ́mọ ọba tí àwa náà gbàgbọ́ mọ́. Àwa náà ti ní ìgbìmọ̀ ọlọ́lọ́ba mi, á da ìgbìmọ̀ ọlọ́lọ́ba mi lẹ̀ tí ò ní tako Olúwo pẹ̀lú six agenda, six kilo agenda. Á dá mi lẹ̀. Ẹ ti sọ nípa bìlífù yín àbí? Àwọn wà bìlífù ní bẹ́ẹ̀ bìlífù. Àkọ́ ọ̀pọ̀lọpọ̀ yín máa ń ṣe ògùn, àwọn gbàgbọ́ ní ògùn. Ẹ̀ ń tako Olúwo, ẹ ló ta ẹni kò kò ọgbọ́dọ̀ kò gbó nǹkan mára ní. Àtẹ̀sìn míì, àtẹ̀sìn Ọlọ́run, àtẹ́bọ́ àbí? Ẹ ti sọ gbàgbọ́ yín, ẹ tó wá lọ bọ́ ní ẹnu ọ̀gá yín, èèyàn máa lè. Ọ ní iṣẹ́ ọ̀gá tàwa. Ọba tó bá jẹ́ mùsùlùmí ọ̀gá wa ni. Ọba tó bá jẹ́ lẹ́bọ ọ̀gá wọn. Tó bá ti rí bẹ́ẹ̀, ẹ kì í sọ ọlọ́mọ ọba táwa recognize wọn. Bóyá ẹ tako Olúwo, ẹ pé òní lọ́gàá yín, ẹni a máa ṣe gbogbo ẹ̀pọ̀ ní àtẹ́bọ àti gbogbo rárá. Àmọ́ yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ lóru ẹ láfọ̀ọ́sẹ̀. Ẹ̀yin ṣe mùsùlùmí gidi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wò lẹ́sẹ̀ ní tako Olúwo. Wọ́n sọ̀tà ara yín fún yín. Ọlọ́run ló ń to Ìwó, ó sì fi ń pa owó fún gbogbo ilẹ̀ Yorùbá kí gbogbo Yorùbá náà gbọ́ dáadáa. Ọlọ́run ní ń to Ìwó, wọ́n dẹ̀ ń fi especially Yorùbá tó bá pẹ́ra rẹ̀ mùsùlùmí, ẹ dojúkọ wò kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ mọ̀ dáadáa. Ẹ wà lọ́dẹ̀ ẹlẹ́bọ tẹ́ ń ṣe dìdìrín gbórógbóró, wọ́n lẹ́lẹ́ ti láwọn kan bì, wọ́n bẹ́ẹ̀ bì tẹ́lẹ̀. Níjọ́ ànábì bẹ́ẹ̀ Mádínà, ẹlẹ́bọ bẹ́ẹ̀ náà. Kódà mọ̀náfìkì bẹ́ẹ̀ tánà mọ̀lẹ́yìn ànábì làwọn òyìnbó mọ̀lẹ́yìn ànábì mọ̀náfìkì náà. Gbogbo àwọn tẹ́ rí ọ̀tàkùn Olúwo, ọlọ́bọ́ ni, ọlọ́bọ́ ta Olúwo. Òhè tí àwa mùsùlùmí torí pa sọpọ́ọ̀tì Olúwo, àwa náà hì tẹ̀. Níjọ́ Mọ́ndẹ̀ tí pọ̀, ẹ pàdé wá lè mọ́ lásán. Gbogbo ilé ọba tó bá ní ó wà, gbogbo ọmọ ọba tó bá ní ó wà, tó bá gbàgbé lóòótọ́, ọ sọpọ́ọ̀tì Olúwo. Ọmọ ọba sì ni ọ́, ọmọ ọba ni ọ́. Ìgbìmọ̀ kan alákọ̀ọ́kọ́ tí ọ̀kọ́ pàdé wa lọ. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá gbàgbọ́ nínú Islam, èyí tá a ti ń pèpè sí kó tó di èyí, òun náà ni wúmà làwọn pèpè sí. Òun náà ni pé kí mùsùlùmí kó jẹ́ mùsùlùmí, kó má wà lábẹ́ ẹni kankan. Tẹ́ wúmà yìí, dandan ni kó ìdí wò ní ọjọ́ Monday tí ń bọ̀ yìí. Wọ́n sì jí, wọ́n wá jí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, torí àní gba ọba kúrò nídìílé ọba. Àní pèpè pé ẹni tí ìbá sọmọ ọba, ọmọ ẹ̀jẹ̀ ọba. Ẹ̀yin ọmọ ọba náà lẹ́wọ̀n ìjọba yín. Àmì ìkéyìí tí bá ń bẹ́nu yín, tó bá lọ fi ara rẹ̀ sọ́dọ̀ ọba olóòṣà bí Ọ̀ọ̀ni, àbí ó ń sóòṣà, àbí ó ń promote òòṣà, àbí ó ń takò Olúwo nítorí òòṣà, ibi tẹ́ bá ti takò Olúwo, tí ọba ti jẹ mọ́rọ̀ òòṣà, ẹgbọ́n mi yóò sì ẹlọ́mọ ẹjọ́ ẹ̀ lọ́dọ̀ ara yín. Àmọ́ lásìkò yìí, àfẹ́ gbọ́ lórí social media. Tẹ́ bá gbẹ́ sórí social media, tẹ́ gbé jáde, tẹ́ fi sọ̀tẹ̀, ẹ fi ń bá ìjà tí ń bẹ́ńlẹ̀ rẹ̀. Ìjà ká ń bẹ tó ju gbogbo tẹ́ ẹ bá rí kẹ́ ẹ wí láwà wí lọ. Wọn náà ní jẹ́ bọ̀, wọn gángan ní the main ìjà. Ṣùgbọ́n ká lè bá rí, káwọn ẹlẹ́bọn lè bá rí nǹkan wí. Èyí wá ń sọ sí ẹlẹ́nu pé tí wọ́n máa wí rè, ẹ náà ti dẹ́lẹ́bọ̀. Àwa ló dìde, á sọ fún yín pé ọlọ́mọ ọba tí ò fara mẹ́bọ, tó sọ̀pọ̀tì Olúwo, tó sì gbàgbé lẹ́bọ̀ òní jó lórí òun, tó bá ń sọ̀tàn gan, Ọọ̀ni ò kìí ṣe olórí Yorùbá, kò sí olórí àwọn ọmọ Oòduà. Ẹ tó tó jẹ́ olórí wa láàfin, Olúwo náà olórí wa ni. Gbogbo àwọn ọmọ tí Oòduà bí tí a ń jọba lórí olórí Yorùbá, Yorùbá mú wí o. Ṣùgbọ́n ká pé mùsùlùmí, ọba tó bá jẹ́ mùsùlùmí pẹ̀lú ìgbìmọ̀ míì táwọn ó gbé dìde, àyọ̀sọ à ń sọ fún yín ni pé gbogbo ilé ọmọ ọlọ́mọ ọba pátá á sọpọ́ọ̀tì ẹ̀ tẹ́ bá sọpọ́ọ̀tì Olúwo, ṣùgbọ́n á ègéṣẹ̀ ẹ̀ tẹ́ bá ègéṣẹ̀ Olúwo. Níta ẹ̀rí kẹ́ ẹ máa wí, tẹ́ ẹ bá ti lè dá alẹ́ ẹnu yín kẹ́ ẹ gbé pamọ́, torí tẹ́ ẹ bá yẹ wí jáde nísìn, ẹ fi sọpọ́ọ̀tì àwọn ẹlẹ́bọ tí ń bá àjà ní ó níbi méjọ́tì tí ń bẹ nílẹ̀ káàró òjìrì lónìí. Èyí sàsìkò yìí lẹ́ni tó bá nílà àkáyè kan tó bá jẹ́ mùsùlùmí yóò wá sọ pé wọ́n tako Olúwo. Tó bá ní mistake míì níwájú Ọlọ́run àti níwájú èèyàn tí ó bá sórí burúkú, ẹbọ ló tóbi jù lọ́dọ̀ Ọlọ́run. Àṣẹ tó tóbi jù ọ̀nà ni ẹbọ. Tí ẹnìkan bá dìde tó bá lóun tako ẹbọ, kò kírun, Ṣùgbọ́n takẹ́bọ́ ẹ gbọ́dọ̀ fi rún bí lásìkò. Ẹnìkan dìde ó takẹ́bọ́ ọwọ́ máa ṣe sìnà, eré sìnà láàbí wọ́ọ̀kù jà pẹ̀lú ẹ̀. Ẹkọ́ fílẹ̀ lórí pé ọ̀kọ́ máa aláwọ̀ kọ́ tó yẹ kó ṣe kéde tó yẹ kó ṣe ìtótó ìdìbò lọ́dọ̀ Ọlọ́run ọba àlìkíọlá. Ẹ tún wá mú ẹ lọ gbowó lẹ́yìn tẹ́ ẹ lọ ni o, bọ́bá jẹ́ ayé ló jẹ́ o, ẹ̀yin tẹ́ ẹ lọ gbowó, ẹ tún gbowó sàlẹ̀ bíi náà. A sọ fún yín, a mọ̀ yín, kódà a mọ̀ yín tẹ́ ẹ gbà. A sọ fún tó bá di àsìkò náà. Gbogbo tó a jẹ mọ́gàjì tí a ṣùgbọ́n àti tako ìkéyà bàbá mọ́gàjì alálùbáríkà fún ọ̀tako olúwo, àgbọ̀rọ̀ tako olúwo lọ́dọ̀ wọn, àníjẹ́ abẹ́ wọn láwà. Ṣùgbọ́n ìkéyìí tó bá gbéra rẹ̀ mọ́gàjì tó bá tako olúwo, ọgbọ̀n náà mọ́gàjì mi táànù dìklẹ́à rẹ̀ nínú ilé kan náà, nínú ilé ìtọ́ wà yẹn náà. Àmì òkòjọ wọn pèrè àwọn ọlọ́mọba, wọ́n sì yẹn mọ́gàjì wọn, ìwọ́n máa bẹ́lẹ́ bọ́ lọ, àwọn bàbá mùsùlùmí lọ. Gbọ́ dáadáa, ìwọ́n tó ní olúwo gbọ́dọ̀ sí gbogbo ẹ̀, olúwo lè ṣe gbogbo ẹ̀. Bí olúwo bá ṣe gbogbo rẹ̀, nínú ètò táwọn fẹ́ gbé kalẹ̀ Monday, àìmọ̀ kìí ṣe olúwo yìí o, olúwo yìí ti dìkìlẹ̀ àpẹ láyé òun ní sẹ́wọ́. Tó gba bẹ́ẹ̀ afún ní sífà ipò àmẹ́rù ní mùsùlùmí, olórí àwọn mùsùlùmí. Èyí tá a sì bẹ̀rẹ̀ jí á rẹ̀jísítà rẹ̀. Níjọ́ tí ẹ bá yẹ ọba tó bá ní wọ́n máa ṣẹbọ, àwọn àyè àmẹ́rù ní mùsùlùmí náà, àwọn àdìbò tí gbogbo ìlú wọn bá ń dìbò lọ́wọ́, pa fẹ́ yẹ ọba mi. Ọ̀kan níwájú ọkọ̀ ọba, ó kọjọ́ bàjẹ́ mi, àmẹ́rù ní mùsùlùmí, oní àmà pàṣẹ fáwà. Ìtọ́ bá pẹ́ ààrẹ lọ bá wọn, ẹ̀gbọ́n mi, tó bá pẹ́ ààrẹ lọ bá wọn tó wá ń ṣẹbọ, ọba àwọn ẹlẹ́bọ láwọn apáàtì sí. Àwọn náà láwọn náà ti ní ọba tí a rẹ̀ sí fún, á kọ́ àfẹ́ fún. Òun náà máa ṣe bí ọba, á sì máa fún ní àwọn ìjọba mùsùlùmí. Ìtẹ́ bá pè lẹ́bọ, ọmọ àbẹ́lẹ́bọ lọ. Ìtọ́lọ́ fẹ́ nìyẹn o, tá a bá ṣe bẹ́ẹ̀, ẹ̀sìn ògbèjì ó dà wà láàmú o, ìṣirò wájú Ọlọ́run ó dà wà láàmú. Wọ́n fẹ́ lẹ́bọ, ẹbọ ìyá ló burú jù lọ́dọ̀ Ọlọ́run. Á máa yìn. Ebi ńgbà tó di pé ẹgbẹ́ bọ ẹsẹ̀ ògùn sólúwò kọ̀ọ̀rán lẹ́wà jáde wá síta láti wá jà. Ìbí ìgbà gbogbo nǹkan ọ̀ràn ni. Bó ṣe jẹ́rìí, ẹ̀yìn wa, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ọ̀rọ̀ ńlá ni. Ẹ kí ìgbẹ́ dáadáa, torí kìí ṣe bí nìkan ní ṣẹlẹ̀, gbogbo lẹ káàró tẹ̀lé bí ṣẹlẹ̀. Ṣe rí ayé tí wọ́n ń ṣe, ayé ẹgbẹ́ ni, ayé tí mo pé ayé ẹgbẹ́. Ẹ mọ́ gbọ́ tí Yorùbá máa ní ẹgbẹ́ yẹlẹyẹ sí kémi, wọ́n mara wọn, ayé ẹgbẹ́ ni. Nígbà tí Olúwo ń bẹ ní ilé ọ̀ǹtọ́, ìgbà yẹn ló yẹ kó ti join àwọn ẹgbẹ́ kan. 32 years rèé lójú ọ̀nà dáwà, ní dáwà tí ó sápamọ́, tí èmi ọmọ yìí ti wà lójú ọ̀nà dáwà 32 years ní orúkọ tààwọnù and 5 years before tààwọnù. Ìrẹ́ ìgbé 5 years náà, ariwo mi ò lọ ìgboro, ó ní ìtọ́lọ̀ ìgboro tó mú ìgboro títí, ó mú ìgboro títí, èèyàn ìtàn ẹ̀fẹ́ pa. Bẹ́ẹ̀ bá sọ pé 32 plus 5, 37 years tí ẹ̀ ti ṣe dáwà síbà ní màlúù ẹ̀, mọ́ màlúù ẹ̀. Ọba tó jẹ kẹ́yìn mọ́ màá, ìtọ́ jẹ before rẹ̀ náà ó yí àṣì. Ọba 23 láti ní nílùú wo, mẹ́wàá àkọ́kọ́ àwọn ọba ẹlẹ́bọ ni, kò sí mùsùlùmí láàrin wọn. Ṣùgbọ́n lórí ọba tẹ́ ìbírí òye náà pé Aláwúsá, ọba yẹn ló mú Islam wọ̀wọ́. Bí Islam bá ń bẹ́ wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí àwọn apàtàkì sí máa pa ọ̀hàn tí ọba Aláwúsá yìí ìjẹ́ fi pẹ̀lú Aláwúsá náà ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti wá láti Mali, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe ilẹ̀ Haúsá ló ti wá. Gbogbo ẹni tó bá wá láti Chad, Niger, wọn ò fẹ́ mọ̀ pé kìí ṣe Haúsá. Ní tí gbogbo Yorùbá máa ń pè lọ́dọ̀ wá bèèrè Haúsá. Àwọn àfáà tí a máa kọ́ ní kéwú tẹ́sí ń ṣe wá sí àwọn nìyẹn wá, Aláwúsá wá ń pè wá. Òun sì ní ọba ẹlẹ́ẹ̀kọkànlá tí ó jẹ láti gbà tí wọ́n ti ń jọba níwò. Òun ló fi ilé òsà lọ parẹ́ wá sọ di mọ́sálásí. Òun ló ṣe ní ọba alákọ̀ọ́kọ́ ní ọba mẹ́ta tó ṣe revolution tó ní ìlú títìtì tá a lè pè ní Islamic revolution. Ọba mẹ́ta ló dì báyìí, Olúwo ìlẹ̀ kẹta tí wọ́n pèlú báyìí. Látòrí ọba ẹlẹ́ẹ̀kọkànlá tó di nọ́mbà 23 tí Olúwo yìí, èyí tó jẹ́ ní 2016 àbí, àwọn ọba tí ń jẹ́ mùsùlùmí ní ààfin kiri yóò tọ́ rárí wọbẹ̀.
Wọ́n á sì mọ̀ pé kiri yóò ní. Wọ́n á mọ̀ pé kiri yóò ní o. Àdíyàtù láyà àbíká pé ó kọ rẹ̀ ló gbà wọlé o. Wọn ọmọ owó náà sápamọ́ kò dìkìlíà o. Kódà ìgbà tó sùtù débẹ̀, wọ́n dọ́gbọ́n wá gbé wá ní o fún mission ni o. Ìgbà tó tún débẹ̀ gan-an, kò lè ṣe kọ́mọ́ lọ jímọ̀ tí àyè ẹ̀ bá ti wà lẹ́ o. Òun gángan sì rí láwà ni wọ́n wé o. Ó ti dọba mẹ́ta lára yìí nínú ọba 23 tí ń wé láwà ní tí ń jọba mùsùlùmí. Àmọ́ àwọn ọba mẹ́ta péré níbẹ̀ nù wọn tó Ọlọ́run ó kí wọn lọ́tọ̀ tó àdójú àlèkìyàmà. Àwọn agán kí wọn, àwọn náà sọ̀wọ́ di ìlú Ìwómọ̀làmí, ìlú àfà. Àkọ́kọ́ lè tó pa àwọn àfà wọlé, tọpalé òsàrẹ́ tó wá kọ́ mọ́sálásí tí mẹ́mẹ́, èyí ò 1600. Ọba kan wá jẹ láàrin sí ọba kan, Ògún Mákindé àǹdẹ, òun tí ò látàn tájọba tiẹ̀ lọ ni, èyí ò ní 1641 títí di bí 1666. Gbàtọ́ di 1666, ọlọ́mú mùjádìdù wíwà òun ọbẹ̀ tọ́gọ́rùn ọdún tó lò lórí oyè. Òun náà ni ọba Muhammadu Lámúyè ìjọba. Olórí òun ọba olóró ṣe, wọn ọba ìmùlẹ̀ ṣe, wọn ọba olóògbò ṣe, wọn ọba ẹlẹ́bọ sí, àfi yìí àfi ọlọ́ni. Ó kéwú, ọmọ ìkéwú, ọ̀pá àwọn àfáàlẹ́ ibẹ̀ ní sísà agenda ti dé. Sísà agenda Ọlọ́run ọba tí ọba ti support ẹ̀ ẹgbọ́n dáadáa, kò sí dẹ́sì. Ìjọ tí ẹnìkan bá tíra inú yín tó bá ta sí mi, yọ ya wèrè tàbí kó sí kìkẹ́ mọ́ gbóhùn ẹ̀ mọ́, kọ́ mọ́ gbọ́rù ẹ̀ mọ́. Ó lè ló 20 years láyé, àwọn ò ní sọ̀rọ̀. Ọmọ tí ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ rí ò ní gbọ́rọ̀ tó ń sọ. Wọ́n ta sáwà òtẹ́lẹ̀ máa sóògùn o. Àmọ́ tó bá sí àwọn kan ti sí tó ti bá lọ, ó kò sí ẹ̀ka tí ó sì àwà láti bá lọ rí. Nǹkan ò sí àfá wa sí kàbáké òun ló ìsàdúrà fún wa tá a fi wó tó fi kú báyìí. Ó kú dàbí òkú dáa. Dókítà gan ó wò pé èyí ò kú, ń wò tó tẹ̀sí ẹ̀rọ ló ti bá bàbá ti lọ. Wọ́n ẹ̀sẹ̀ ń kọ̀ fáwọn pé èyí sì kú báyìí. Wọ́n á sùn ní ẹnìkàtà gbọ̀tẹ́ sí la ilaha illallah àti bàbá ti lọ. Gbogbo òkúta àṣàṣíá àtòkù alábàáfà àtòkù omi ẹlẹ́bọ̀, gbogbo àpapọ̀ mọ́ra wọn, òun á dà láti bẹ̀rẹ̀ gbogbo bàbá bó ṣe lọ́hùn làwọn ló ṣe lọ. Ògbò kánú yín náà ògbó yóò lé sẹ́ ẹ̀dà para yín dànù ni. Bẹ́ẹ̀ náà lolúwo tí mẹ́mẹ́ ẹ̀ka para yín dànù, kò sí ẹ̀ka tó ṣe wọ́n lẹ́ lẹ́yọ̀gbọ́n àpìdà àti olówó yín àti pọ́ọ̀kì inú yín tí ń kówó fún ẹ̀yìn tẹ̀ ń jáde, àti ọba tẹ́ lọ rìbá àtọ́gbọ́ olówó tẹ́ lọ rìbá bì, gbogbo ilé ẹ̀gbọ́n tẹ́ orí bíbà tí mo ti ń sọ ìbí ṣe máa rí. Mo lè sọ fún pírẹsidẹ̀ntì kan pé ó lọ, ó sì lọ. Mo sọ fún gómìnà tí ó lọ náà àti gómìnà tí ó dé ibi tá a ti wí rè, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀. Mo tún wá sọ báyìí náà lónìí pé ẹ tẹ̀ Ìwó kí gbogbo ẹ ti ń bẹ ẹgbẹ́ dáadáa. Àwọn ò sọpọ́ọ̀tì àwọn rádaràdá o. Wọ́n máa kó wọn jáde tẹ́ ìbá ṣẹ́tù kíákíá, kẹ́ tọrọ àforíjì, kẹ́ lọ sórí social media, kẹ́lẹ́ ìbòlúwò wí o, kẹ́lẹ́ sọpọ́ọ̀tì olúwo, kẹ́lẹ́ sọ pé ẹ̀ta sí Islam o. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, á kàn lábùkù tí ó pọ̀. Àwọn ìṣẹ́ ẹni tẹ́lẹ̀ náà lóògùn á nà yín mú. Àìsàn ẹni tẹ́wà pàdé lójú ọ̀nà ìjà bí ò lẹ́jà. I recognize gbogbo mọ́gàjí tó ń ṣètò olúwo. I recognize èyí mọ́gàjí tí ó bá ṣètò olúwo. Títí ọ̀sẹ̀ 2 sísìn, ẹ máa gbọ́ mọ́gàjí mi gbogbo agboolé. Tá a bá ti ní mọ́gàjí tó bá lóhun tako olúwo, wọ́n yan mọ́gàjí mi. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún èrè á sì register rẹ̀. Ẹgbẹ́ mi nkálukú ló ní right láti belong sí ẹgbẹ́ tó bá wù. Ẹ̀yẹ́ máa belong sí ẹgbẹ́ àtakò olúwo, ẹ máa lọ sílé Ifẹ̀ ṣe gbọ́. Àwọn máa belong sí àsọpọ̀tì olúwo, àsọpọ̀tì Islam. Six agenda ń bẹ fáwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta nígbà tá a study wọn. Six agenda. Number one, òun náà ni pé ọba kó máa jọba mùsùlùmí tí kò ní síkíní, tí kò ní support ẹ̀wọ̀. Ìyẹn ni Aláwùsá fi jó lórí rẹ̀. Ilé òsà lọ parẹ́ ló wá gbé mọ́sálásí lé lórí, ló fi wọnú six agenda. Ẹ̀gbọ́n mi tí tọ́ka sí gbogbo àtàwà bá ti rí ọba tó jẹ tó lóun ò sùn sáà á support ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́ bá fẹ́ gbé ládé bíi tolúwo tó tún wá pè pè pé ẹ mọ́ sọ̀ọ̀sà mọ́, ó wá dojúkọ lẹ Yorùbá. Àwọn tó lọ méjì yòókù tó lọ, ìwọ gẹ́gẹ́ lọ́ dojúkọ. Àmọ́ èyí Dr. Abdulrasheed, gbogbo lẹ Yorùbá ló dojúkọ. Àwọn kan ní fake wa ní wo bàbá àmọ́ kírun tí ó ní kéèké ni ìmọ̀ pé má kírun. Wọ́n lé ní ó mú kó tún mú kòkè nítorí ó mú ṣé ọ̀rọ̀ ìtọ́ kòkè nǹkan ni Ọlọ́run pè ní síríkù.
Ọgbọ́n mi kìí ṣe mi wọn ò kírun ní owó pèlè síríkù. Ọ̀tá tí Ọlọ́run mú lọ́tà tó burú jù, ẹ̀ṣẹ̀ tó yẹ jù, òun nìkan náà lọ́lọ́run sì lè dárí jiyàn, kò lè dárí jiyàn láíláí. Ó ní kò sẹ̀sẹ̀ torí ọ̀dà òun lè dárí jiyàn tó bá tọrọ àforíjì. Àmọ́ tó bá tọrọ àforíjì lórí ẹbọ, tà dárí jiyàn. Tó padà ẹ̀yin tẹ́ ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ náà, àwọn ò lè dárí jiyàn. Àbíkẹ́ kó ń bẹ̀ bọ̀. Mọ́ ma gbàtẹ́ lọ, mọ́ mọ́ owó tẹ́ gbà. Wọ́n tó wá fún yín lọ́kàbalẹ̀ pé ẹ yọ olúwo níbí. Wọ́n bí ẹni kankan wọ́n á jẹ olúwo bẹ́ẹ̀. Ẹgbẹ́ ara ẹni wọn sọ tó mo sọ ẹ̀, wọ́n á bí ẹni kankan wọ́n á jẹ olúwo. Ẹ̀yin tẹ́ tó bọ̀rọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ lè jẹ olúwo, ẹ lè jẹ olúwo. Bẹ́ẹ̀ sí ọ̀tá olúwo tó mẹ́fẹ̀ẹ́, ẹ wá gbó kọ̀rọ̀, ẹ tó wá fún wọn lówó pé ẹ má wọ̀rí, ẹ̀yin náà lọ sórí social media, a máa pọ́n yín lọ́wọ́. Ó sì kankan tẹ́ ṣe láti bí di everywhere. Tí gómìnà kan bá support yín, yóò kó lórí ọ̀gá. Òṣèlú tó bá support yín, wọ́n gbàgbé ẹ̀. Bọ́jọ́ sùn wọ́n gbàgbé ẹ̀, bọ́jọ́ jẹ́ àwọn gbàgbé ẹ̀. Ó sì rí mo sọ fún yín. Àyàfi ká pé Ọlọ́run kọ́ la gbọ́kànlé. Ẹ má rò pé nǹkan kan la gbọ́kànlé, Ọlọ́run ló dára lójú tó bẹ́ẹ̀. Wàhálà Ọlọ́run ló dára lójú. Àwa sì rẹ́dì láti dúró gbẹngbẹ. Táà tẹ́ rí táà ń sọ̀rọ̀ yìí, àyàn pọ̀ dáadáa tó fún yín lépè, tó já pàṣẹ. Àwọn ènìyàn já pàṣẹ fún yín, ṣùgbọ́n tábà rí yín tó bá nà yín pàṣẹ, à ní gbà yín lẹ̀. Láyé tàwọn kan, à ń bẹ àwọn èèyàn ní. Wọ́n àwọn ọ̀rọ̀ jáde tán, àtọlọ́kadà, àti gbára, àti gbá, àti yarúgbó, àti tí òrògbó, gbogbo wọn tó rọ́ jáde. Àwọn ń bẹ̀ wọn ni pé ẹ má bínú, ẹ má lọ lé wọn, ẹ má yọ dàrú, bẹ́ẹ̀ ṣe ṣe ti tó. À ń bẹ̀ wọn ni. Ẹ gbọ́dọ̀ yín jáde kí ẹ sọ pé èrè bẹ́ẹ̀ bá ní kábùkù. Ẹ gbọ́dọ̀ gba wá ń bí yìí, nígbà wọn fẹ́ mú ọba ní ìsìn, gómìnà lásán ní mú ọba Ifá gan-an, ó ṣe travel ni. Àwọn afọbajẹ́ wọ́n bá ti pàṣẹ fún wa pé ibi tẹ́ dìbò sí rè, ibi tẹ́ gbọ́dọ̀ dìbò sínú. Ẹ sáfọbajẹ́ náà tó yẹn, kò sí jíjẹ́ lọ́mọ ọba mọ́lọ́dọ̀ gómìnà. Wọ́n bá fẹ́ pọ́n yín lé ní. Tẹ́ tó wá rí ibi ayé wà ní ìsìn, tẹ́ bá lọ́mọ ọba ní yín, gómìnà ni wọ́n lọ dá ẹgbẹ́ ọlọ́mọ ọba míì lẹ̀. Irú ẹ̀ náà ní táwọn náà dálẹ̀ yìí. Àá dálẹ̀ kẹ́ gbọ́. Yọ́ máa ṣe mọ̀nà bá sàpé ẹ̀yọ́ máa jẹ́ ẹgbẹ́ ọlọ́mọ bá tí àwọn olùgbé ní arúgbó kẹtẹ́ sí ṣe press conference, ẹ̀rọ máa ṣe arúgbó yìí. Àwọn náà kọ arúgbó tí a tí ó fàáyì tí ó fi náà sí àwọn ọmọ tí ó kọ́ mbẹ̀. Ẹ̀yẹ wa bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́ wàláhì tá a sì fún yín nù. Wọ́n gbàgbé pọ́lọ́mọ bá ní ẹ máa takò ẹ̀tọ́ pé èmi tẹ́ rí ìgbà wọn sọ̀pọ̀tì ẹ̀. Ọlọ́run mo sọ̀pọ̀tì ni mo fi sọ̀pọ̀tì ẹ̀. Kí ló dé? Ó ní kúlẹ̀ dáhùn máa lè kalẹ̀ múlẹ̀ tó ti lè múlẹ̀ kàmá tàṣà. Ó lẹ́yìn tó bá wò òun lòun máa fi jọba. Tó bá ti wá fi hàn jọba báyìí, tó bá ti wá lọ́ọ̀fẹ́, Ọlọ́run sì ní kẹwọ́n náà. Ẹ̀yin kọ́lá fún olúwo jẹ ọba ẹ̀ẹ́dẹ̀lẹ́ ìyá ẹni ó fi ibẹ̀ náà lórí sí gómìnà tó dé bẹ̀, àwọn aládìgbò fún wọn tó dájú. Wọ́n ti fi olúwo jọba tẹ́, tó fi jọba tẹ́, ojú ti ẹ̀gbọ́n tó là pé á ọlọ́mọ ṣiṣẹ́ o. Èmi tí mo lọ bá rí ẹni mo gbé lọ́lọ́ yọ jọba tí ọba ṣe àníjẹ́ mi, ẹ̀tọ́ jẹ́ bí mi, ètò solúwo olúwo sì ní kò karùn-ún. Àmọ́ Ọlọ́run mú wá mi ọwọ́ pé ìwọ ló jẹ́ nínú bẹ́ẹ̀ mọ́ bó ṣe débẹ̀ ní òye èèyàn nígbà bàbá tí bá ń dí kíní báyẹn máa rẹ́rìn ní gbogbo ọkùnrin ó sì ń ṣe mistake. Ìjọ tí olúwo wá bá mi pé wọ́n yí, wọ́n ní wọ́n lè yí, ó ní wọ́n yí sẹ́ ànílé wa kọ̀ọ̀kan lé wa, ilé wa lẹ́yìn sì ti wá kọ̀ọ̀kan lé wa, ilé ibi tó wá kẹ̀lé ní sọpọ̀tì wọ́n wá ní Ọlọ́run ó yí, wọ́n ní wọ́n bá dákọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ó yí, wọ́n lọ́lọ́run ó yí, àwọn tó bá ti yí kò sí wàhálà. Wọ́n èmi mọ̀ pé nǹkan kan tí ń bẹ báyìí kò jẹ mọ́ wa, wọ́n lọ́lọ́run yìí. Mo sì wá ń wọ̀, èmi ọ̀gbàgbà Ọlọ́run yìí. Èmi Ọlọ́run á yí kó kí gbá ni wọ́n fẹ́ sí tó yí láti wọ́n tó dá mi lójú. Ìjọ Friday lọ́lọ́run yìí, Ọlọ́run fi ọba jẹ lọ́jọ́ Saturday, ìlú ọba àwọn èèyàn. Ṣé èyí ìjọba Ọlọ́run? Ó yí nǹkan tá a rò, ó yí padà ní Friday. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí mi yìí, mo wọ́ lé, mo wọ́ gbogbo rẹ̀, gbogbo ẹ̀ ló yé mi. Mo ní ó ní iye afọbajẹ tí ń bẹ lọ́dọ̀ tèmi tí mo ń bá ṣe mítẹ̀ pé ẹni báyìí lẹ́ẹ̀fì jọba. Ẹni tí wọ́n ń bá mi fà kí ní tó bá dára dìbò yẹn ń nà mọ́lẹ̀. Lẹ́yìn bá ní máa òun ò ní ju mẹ́ta lọ. Tẹ̀kọ́ mo ti wọ́n ìdàrí. Àti tí ẹ̀ àti tèmi, wọ́n kà kó gbogbo ẹ̀rọ kó fẹ́ nìkan ní. Bó ṣe débẹ̀ nù, torí pé Ọlọ́run fẹ́ lò fún ọ̀gá. Ṣé rí ọba 23 la ní wò? Àtàkọ́kọ́ dé kẹwàá ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n aláwùsá kan bá dé, lọ́ba kó Islam wọ̀lúwò. Lọ́ba pa ibi tí wọ́n kó òòṣà sí, ọba parẹ́, ọba sọ di mọ́sálásí. Láti pè ní ọba alákọ̀ọ́kọ́ tó ṣe revolution. Revolution ni ó change bí nǹkan ṣe ń bọ̀, bí nǹkan ṣe ń lọ, ó change ẹ̀ in favour of Islam. Ọba kan là láàrin Ògùn Mákindé àǹdẹ, òun ò láksàn. Nìkan bá tó dé, òun ni Muhammadu Lámúyẹ Àyìnlá. Òun bá dé tiẹ̀, òun á gbóná ju alákọ̀ọ́kọ́ lọ.
Òun ló ní bàbá àbọ̀ ṣe méjì olóyè ní ọláàfin láwà ní rè wí láwà ní. Ẹ máa mú láwà ní wá láti ilé wọn tó wé wá láti ilé wọn jókòó. Ó mú láwà ní wá láwà ní rè. Ọ wàá ṣe kàkà ní méjèèjì gba lóye lóye ṣe lóòrùn. Lọ́wọ́ mo sì mẹ́rin olóyè ṣe náà nù kẹ́rin náà wí láwà ní láti fẹ́ ṣe mítìn lọ́dọ̀ olúwo. Òun ọ̀gbọ́n lè gbé tiẹ̀, òun kọ́ máa wé láwà ní. Ìwó láwà ní. Ẹjọ́ tá a bá fẹ́ kó àwọn ọmọ ọba tuntun jáde láwà ní láwùwẹ̀ láti fi praise àwọn kíni àwọn àgbà wa. Wọ́n ní tradition. Tradition wo ló tó dáa tó yìí? Ọba mẹ́wàá ṣẹbọ, ọba mẹ́tàlá sí Islam. Tradition wo ló wá wọlé? Islamic tradition. Ìwó Islamic kíni tradition. Tó kí ṣe ẹlẹ́bọ tradition. Àbí ṣe tàtí òun èdè kíni òun èdè mẹ́wàá. Èkejì, kíni exist lónìí? Islam Mùsùlùmí ní Ìwó wọ 90%, more than 90%. Ẹ wo mọ́sálásí bó ṣe lọ, ẹ wo àwọn alálàáfáà bó ṣe lọ. Ọlọ́run wá fún alọ́ba tó kúkú síbi tí wọ́n ti mọ̀. Ó tún wá ń sọ pé tradition kan tá a ní ń bolo wà. Tradition tá a ní. Káwọn wá ń sí tradition tó lọ́ máa bínú sí. Wọ́n ń pàtàn rádaràda Ilé Ifẹ̀ láti wá, ń gbà wá láti Ilé Ifẹ̀ ńkọ́. Tá a bá wá láti Ilé Ifẹ̀ ńkọ́, sáàrin lọ́dọ̀ Ifẹ̀ náà ni. Bàbá wa Oòduà, ṣé Ilé Ifẹ̀ ni wọ́n bí sí? Ìwé òrìn lọ Ilé Ifẹ̀ ni. Bó ṣe pè lórí wọn wa. Àárín lọ́bẹ̀ ní, aṣèrìnwá bí náà ni. Ẹ̀gbọ́n bí ibi kálukú bá bára rẹ̀ ní orí wọn. Ìnira ẹ máa gbọ́ ìtàn tó máa ń pa òun, àwọn ẹlẹ́bọ tó bá fẹ́ ká máa wárí fún Ọọ̀ni òrìṣà. Àná máa ń pàtàn owó kálíbà lọ máa wárí fún òrìṣà. Ẹgbẹ́ fẹ́ kó jọba òrìṣà, ó bọ òrìṣà. Èyí tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀ nu gbogbo wọn tó bá ti bàbá àwọn ọ̀sọ́pá ọ̀pàtàn òṣèpàtàn ọ̀kárí ẹ̀kúta. Àmọ́ báwa fi pàkúté ìtàn rẹ, ó fi kó àlọ́ sọ́dọ̀ ẹlẹ́bọ ayé tàbí nàbílà a kì í sómùgọ̀. Ìwọ tó ya dèdè tó gbónú nìkan lọ. Ìjà tí ń bẹ láàrin Olúwo àtọ̀ní ìjẹbọ ni. Ẹbọ méjì torí pé ẹbọ yẹn òun ló wà most important jù. Èmi lọ bá nígbà tó wà ní gbogbo ìlú lọ rí bá àwọn sì ń wọlé ní group by group nígbà tó wà ní ọ̀tọ̀. Torí kò sọba tí ó jẹ́ tí ò ní wọlé ọ̀tọ̀. Ẹ̀ṣẹ̀ tí Olúwo ṣẹ̀, irú ẹ̀ tó Olúwo jẹ́ láti ilé ọ̀tọ̀ náà ni. Kìí ṣe bí gbogbo àwọn ọba yòókù ṣe máa ń ṣe lòun ṣe ṣe. Èyí tó burú jù ní wípé sẹ́mi pé mo sọ ìtàn kan fún yín pé 32 years lórúkọ tààwọ̀n, 5 years ká tó dá tààwọ̀n lẹ̀, 5 years ká tó dá tààwọ̀n lẹ̀. Ẹ wá gbọ́, mo gbọ́júmọ́ àti ìgbọ́júmọ̀ àti experience àti tí mo rí àti tí mo tọpinpin rẹ̀ tí mo sì rí àwọn tó wà nídìí rẹ̀ bí ẹgbẹ́ márùn-ún níwò, ẹgbẹ́ márùn-ún níwò wọn àwà bí ọba kadà tí kò ní ṣe mẹ́ta nínú àwọn ẹgbẹ́ wọn, wọn bí ọba kadà. Ìwó tí ń ṣògbó ní ìkànnà bẹ ẹgbẹ́ ọlọ́ba ní kò yẹ sí ògbóni, ẹgbẹ́ ọlọ́ba ní àti yún àti ògbóni síríkù wà mẹ́ tààràtààràtà. Ẹ̀sẹ̀ àlè nípa ọ̀rọ̀ ìbúra àti bàtà fẹ́ máa rówó ara wọn àbá fẹ́ máa rara wọn lọ́wọ́. Méjì mẹ́wò ṣé ìwà mi méjì mẹ́wò. Ẹgbẹ́ kan wá ń bẹ, àwọn yẹn lóògùn dáadáa nínú àwọn ọlọ́mọ wa ní máa wà, tàbí kí n sọ pé àwọn náà máa wà ń bẹ. Àwọn máa ràgàbù ọba, wọ́n ràgàbù ọba. Iṣẹ́ bá rí lọ bẹ́ẹ̀ yìí n tí máa kọ́mọ̀ pẹ̀lú ọba tí máa jẹ́ pé kí fojú ara rẹ̀ rí náà, kì í sì fẹnu rẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa iṣẹ́ bá rí ni wọ́n sọ fún pé ń ta rí rè wàláhì bó ti rí bọ́tọ́ fún èmi àtọ́bá tó jẹ́ lọ yìí tó kú ní 2012 kọ́ni ọ̀rẹ́ rí àjà àtúntọ̀ rẹ̀. Wọ́n fojú ẹ̀ rí àwọn sì support ẹ̀ pé àpọ̀lẹ́ tí ń bẹ lára rẹ̀ àníjẹ́ wọ́n gbọ̀n dànù. Wọ́n ní torí pé Olúwo rẹ̀ bó ṣe rẹ̀ ẹbọ tí support lọ́jọ́ wọ́n mọ̀ fi ìyà òṣèlú jẹ́. Kò sí ẹni tó jìyà òṣèlú tí wọ́n fi òṣèlú jẹ níyà tó wá sírù tó kú ní 2012. Wọ́n jẹ pẹrẹ nígbà tó rí pé ọ̀pọ̀lọpọ̀ tó wá ti fẹ́ jẹ kókó fún yọ̀bà pàtàkì ẹni tó ṣèlú pé jù Olúwo yìí. Wọ́n tẹ́ ẹ̀ṣẹ̀ òun náà bá àwọn yọ. Tọ́lá àìgbé àwọn Awólọ́wọ̀ ló belong sí láwọn táìmù yẹn. Wọ́n fojú ẹ̀ rí. Kò sí ọba kankan tí wọ́n fi òṣèlú dà láàmú.
Wọ́n máa wí fún pé ẹ̀nà ni ẹ̀jẹ̀ kí progress wà. Ẹni tó mú progress tó lágbára jù wá Olúwo yìí, àti ká sọ á lóko ká mọ̀ wá sí, àti ká gbé kàtá ẹnìkan kánú ọba tó ti ń jẹ tí ò gbogbo wà rí. Islam ló sì lójú orí bẹ́ẹ̀. Lọ́gbọ́n tó fi bá jà márùn-ún ni àti márùn-ún ẹgbẹ́ tó yọ ọwọ́ tó wọ̀ mẹ́ta mọ́ sọ fún yín. Ẹgbẹ́ kan wá ń bẹ, àwọn ni wọ́n lówó àtowó lù yìí. Tí ẹnìkan bá lówó nínú wo, tí wọ́n bá pé mẹ́wàá, mẹ́jọ nínú wọn lọ́wọ́ àwọn ẹgbẹ́. Bó ṣe ní mọ́ sọ fún yín, ẹgbẹ́ àwọn olówó ẹlẹ́ẹ̀karùn-ún wọn náà lè gbé àwọn tẹ́pẹ̀rẹ̀ àwọn lọ́làjù, àmọ́ kiri yóò náà rọwọ́ mójú ń bẹ̀. Tó gbogbo tó lọ́wọ́ wò àwọn tó lajú yẹn, ẹgbẹ́ fífọ̀ kiri yóò ní máa jẹ́ ìṣẹ́ tó bá ti wá nílànà ìjọba. Ṣẹ́gbọ́n mi sìn tí èsè ìlànà olóṣèlú. Ṣẹ́wárí ẹgbẹ́ bọ́rọ̀ mi gbogbo wọn alájọjá jẹ́ kí n sọ ìjọba kan fún ọ tó nígbà táwọn wá ọba tá a fẹ́ jí ọba, wọ́n mú mi lọ pàdé kan nínú wọn tó apàdà tún jọdọ̀ tara wa. Ìpàdé yẹn, ẹni tó bá sọ̀ta ìpàdé ń ọba sí lọ́ńchì, tó bá pe olówó ò ní rólówó gbogbo ẹ̀. Torí mo sọ fún yìí bí àti wọ́n yìí sọ̀rọ̀ ẹ̀dọ́ olónìí kí ló dé? Torí pé mo sọ pé ìbí Ọlọ́run bá ti fi sí mo ṣe kéré pé mo gba kámú ni. Àwọn tí ń sọ̀tá mi nínú politics, mo mọ ẹgbẹ́ tẹ̀yìn náà wà. Ẹ̀yìn tẹ́ lọ bá Arẹ́gbẹ́ṣọlá ń mọ̀ fẹ́ fún wa ní secretary local government pé àtàwọn ò ní jí, kò sì ní jẹ́ ẹni tí ó jí ó ṣe kéde ó jí náà jẹ́ nìyẹn, ìjẹ́ sì máa jẹnu lóòótọ́. Ẹ máa gbọ́, kò sẹ́ni ó gbórí jáde nílùú yìí. Ẹ̀sáìdà mẹ́tẹ̀ẹ̀ta ìtẹ́ ìgbọ́ dáadáa, wọ́n mọ àwọn tí wọ́n mú ọmọ rẹ̀, wọ́n mọ àwọn tí wọ́n mú ọmọ rẹ̀, mo sì déwájú wọn rí. Ẹnìkan mọ́ wà wájú ẹ̀ láwọn ní bẹ lórí ẹ̀, ó dẹ̀ ilé àníyàwó ẹ̀, wọ́n sì ní sẹ́kítì àwọn àjẹ gbogbo owó. Ó dẹ̀ sọ fún bẹ́ẹ̀ kó wọn sẹ́kítì àjẹ. Nǹkan bẹ́ẹ̀ lù yìí tí wọ́n gbọ́ wọn lájọ fún igbárí. Nítorí pé káàkiri tó gbọ́ igbárí òòrè, wọ́n máa pé wọ́n pè àsáwọn kankan wò lè pè wọ́n sí, àmẹ́ẹ̀bí wọ́n pè mí sí, wọ́n kìlọ̀, wọ́n bẹ̀yàn, wọ́n rọ̀yàn, wọ́n tàyàn, wọ́n lọ pàdé wọ́n rí wọ́n tí wọ́n bá lẹ̀ lé gan. Láwọn bá ṣe tiẹ́ nínú bàbá náà àfáà tí wọ́n máa lo oríṣiríṣi ọkọ̀. Ọkọ̀ tí ń bẹ́ dì mí ẹ̀ o, àwọn ẹgbẹ́ Ọlọ́run ló dáwó rẹ̀ o. Ẹ̀ lórí èdè tó gbómi lọ́kọ̀ ẹnu ìrẹ́ mi. Ò lè bomi lọ́kọ̀. Gómìnà Oyètọ́lá ọ̀ràn àlọ́ ń bí ọ̀rọ̀ pọ̀. Èmi ò lè, èmi kì í sálábòsí. Pé personal car mi, mo lè ṣe darẹ́gbẹ́ tó kò ní personal car náà. Táàtò fáyìn tọ́lọ́ ní kí wọ́n di inú àti tí mo lò before rẹ̀ yàtọ̀ sí ètò ìlò ìtọ́láràn àlọ́lé lórí tí mo kọ́ àlọ́lé lórí pé kí sówó rẹ̀ nìkan láfi ṣe o. Ẹgbẹ́ mi nìsín, ètò lágbàríkà jù táà rí lò, mo rí inú ẹ̀jẹ̀ mi tó fi 1 million lẹ̀. Ní bá fẹ́ ní káà ní ìsìn wọn bẹ́ẹ̀ ní oyún bí ẹ̀yìn kánú ń gbẹ̀rún mo mọ̀ nú yín tó pé bá fẹ́ ní káà ní àátùngbàwò rẹ̀ jọ à nídìí ẹ̀fọ́ owó yín ẹ̀sájọ́ òun wọ́n dá. Ẹjẹ́ ìṣòro ọ̀gbìn sẹ́yìn láwọn ẹgbẹ́ wọn ẹ bá lẹ́sìn wọn ẹni gbádùn wọn ló kó problem olúwo. Kọ̀sẹ̀ bí olówó, kọ̀sẹ̀ bí olówó, kọ̀sẹ̀ bí olóṣèlú, wọn ò ríra, kọ̀sẹ̀ bí ọmọ ọba, kọ̀sẹ̀ bí ògbóni, kọ̀sẹ̀ pé tí wọ́n máa ń ṣe táwọn ọba fi máa rò báwọn máa rí i ṣe. Lọ́jọ́ èrè sọ pé kọ̀sẹ̀ bọ́, wọn àbí dá kọ́sọ̀ pé kọ̀sẹ̀ bọ́. Wọn ò bí ọba náà dá kọ́ kò sì sí ẹbọ. Ìtí olúwo ń wí wọn ò bí ọba náà dá nílẹ̀ káàró òjìire. Òun nìkan ló ń dára. Ara ti ń dáhùn, ẹ má máa tẹ́ ń pè lọ́ba. Tí a bá máa ń pè lọ́ba ẹ máa find it difficult. And then bá ṣe alájú sí lérí àyẹn, ọ gbàgbé bọ́lé olúwo ṣe mistake kan. Ẹ tí òun gbẹ́gbẹ́ ìyá mi, kí olúwo kọ́ dá gbogbo ààyè tó bá fẹ́ jọba arúgbó ṣe jọba, ẹgẹ́ ẹ̀sẹ̀ ọ gbọ́dọ̀ dá ẹnu ara rẹ̀ níbi ẹbọ. Torí kò sí ẹ̀ka kanú àwọn ẹgbẹ́ tí mo wí tí ń bára wọn ṣe, wọ́n gbà akálábà mẹ́la, ń wọ́n ẹ̀ kúkú mẹ́wàá. Àgbà mẹ́la ẹ̀rẹ̀ rèé, ẹlẹ́bọ nílájì, àwọn alálàáfáà nílájì, kódà lè má mú bẹ́nu lájì. Àwọn àtẹlẹ́bọ̀ ọjọ́ àjókòó ní tí a bá sọ ábíyèsí gbọ́dọ̀ tẹ̀lé náà lóyìn náà ni. Àmọ́ àtìgbàtà kú mẹ́wàá, àgbà mẹ́la náà máa pè ìjókòó àgbà mẹ́la. Àtìgbàtà kúkú mẹ́ẹ́ ọmọ ìyá ni wọ́n sọ pé tí kìnìún ọmọ bá kákùnrún, àwọn ọmọ wa tá a bá fẹ́ ẹjẹ́ á mú àwọn wọlé. Ọmọ tá a bá mú ń bẹ̀ ní máa joyè ìdí báyìí àti oyè ìdí báyìí rẹ̀ dáàbò ẹ̀.
Ẹ̀tọ́ bá fẹ́ dí òye lójú ẹgbọ́n tí mùmí tó ọba pa àbọ̀ ń pẹ́ jù lórí òye tí mùmí tó ọba pa ọkọ̀kọ́ wọ lẹ́nu ó kú dànù. Ẹgbọ́n mi lẹ́sẹ̀ accident yọ pa wọ́n gúdù bí kò fi mùmí tó pààyàn, wọ́n tó gúdù bí kò rán accident kó pààyàn. Ẹgbẹ́ ìrùbẹ́ wọ́n ń pààyàn náà àwọn alálàáfà, wọ́n ń pààyàn náà àwọn ọlọ́lọ́wọ́ bá àtẹnudẹ́ bá fẹ́ gbórí jáde jù. Kódà àwọn kan bẹ́ẹ̀ ní olóṣèlú tó bá yà lọ bẹ̀ báyìí, àwọn tí bá ń dí wọn lọ́wọ́ lójú lẹ́ẹ̀kan ní kí wọ́n kú pípípípí ní nígbà tí wọ́n bá kú tán òye ó ṣe àkàn wọn. Ebi mo mọ tí wọ́n ń wò pé ìwọ lọ́ọ́ ṣẹlẹ̀ máa mú gbàtọ̀ bá yá tó pè mí pé àmì dákun gbà mí wọ́n pa mí báyìí, kí n tiẹ̀ lọ mítìní wọn mọ̀ wọ́n pa mí báyìí. Máa ní lágbàdo á sì ṣèrànlọ́wọ́ àdẹ̀bẹ̀ sí wọn tọ́jú bàbá náà, wọ́n sì gbádùn, wọ́n sì sá, wọ́n sì tún dékìlá pé láyé láyé àwọn ò ní jẹ́ lè máa mú lágbára Ọlọ́run. Àwọn mo bùn yín o bí ara wọn padà lu apá náà ni lu apá náà. Wọ́n máa tẹ́ bá dá wá sọ fún yín, ń sọ fún yín ọ̀sùn tí mo gbé wọn lọ àtàwọn arúkí àtàṣiṣẹ́ ńlá. Ìlú yìí náà ni àmọ́ ìyàtọ̀ láàrin àfáà àtẹlẹ́bọ. Olúwo yìí òun ló kọ̀m̀plìtì mẹ́sẹ̀jì bàbá bá kí pé ẹjá àfáà ẹ̀mẹ́jẹ̀lẹ́bọ̀, ẹjá àfáà ẹ̀mẹ́jẹ̀lẹ́bọ̀. Àfáà ní wí bẹ́ẹ̀ tí sáfáà wa ṣé gàbá kí nígbà olúwo wa dé ní tó fi sẹ̀wọ́n bàbá ní kò rí bẹ́ẹ̀ wá búra ọjà wèrè. Nígbà tó ní wọ́n máa wú mímbà yìí Central Mosque, ó ní ẹ̀ máa wú, àwọn pariwo, wọ́n wú débi káwọn láwọn orí ẹ̀ka, ó ní ẹ̀ tó wú sí. Nígbà wọn ó dé bẹ́ẹ̀, wọ́n ṣe ń rí oúnjẹ ní wọ́n rí tí àti àwọn oúnjẹ àti oúnjẹ àti tíra ó ṣe lè papọ̀ ní abẹ́ mímbà rí. Òbí ẹnì kan dájú ògòrí mímbà rí hùn. Tó bá fẹ́ ògùn yóò gùn, àmọ́ ẹni wọ́n bá gbọ́n kò ní kírun, yóò ní wọ́n bá bọ́ kírun, wọ́n bá ń kírun. Ẹni wá yí gbogbo ẹ̀ padà náà nù, wọ́n ní káwọn padà lẹ́yìn, á padà lẹ́yìn, ó sì kàbùkù tó bá ta sí. Ọba mẹ́ta ló sàǹfààní fún wa. Àdẹ̀gbẹ̀ tí alẹ̀ ẹ pàdé wọn bá ní dírẹ́sì woman meeting àti ọmọ ọba tí ò ṣẹbọ. A sì jùlọ ìlú lórí lọ́jọ́ nílé ìmọ̀láàsán, ilé ọba náà lòun náà, wọ́n sá sí ti bẹ́ẹ̀ ìmọ̀láàsán wọn. A sì jùlọ ìlú lórí lẹ́yìn ìrun àlàsárì lọ́jọ́ Monday tí ń bọ̀. Ẹ máa gbọ́, ẹ máa ṣàdúrà fọba àkọ́kọ́ wọn àti Muhammadu Lamuye àtolúwo tó wá complete message àwọn méjèèjì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà tàn wò lágbára, wọ́n mi ọmọ tìtìtìtì, wọ́n sì rí iṣẹ́. Ṣùgbọ́n ẹni tó complete iṣẹ́ tó kó sàkó ní títí ń bú wa níwájú Central Mosque, ẹ dákun, tó bá tiẹ̀ ṣe yún kábọ̀ bá mọ Ọlọ́run ṣé òtò ó fẹ́rẹ̀. Àwọn sọ wípé ń tàwà ó fẹsẹ̀ tàwà, èèyàn fẹsẹ̀ tàwà ó sì kọ ọlọ síbi òòṣà ó gbé ọsọ dànù, ó sì ń bú òòṣà ní kíní ẹ̀tọ́ wáyé fẹsẹ̀ tàwà ní ẹgbẹ́ wọ́n ẹgbẹ́ pẹ́sẹ́ má fẹsẹ̀ tàyẹn nù àwọn ẹ̀kọ́ ọmọ ẹ̀. Ṣùgbọ́n àròbíkà.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, Ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.